Mo tún kí yín káàbọ̀ sínú kọ́ọ̀sì tuntun náà, Ifá 105, tí a mọ̀ sí Ethics in Ifá. Eléyìí tá a máa túmọ̀ lédè Yorùbá tá a máa pè ní ètò, ẹ̀tọ́, èèwọ̀ àti ìlànà àtẹ̀lé nínú Ifá àti nínú ìṣẹ̀ṣe. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa àwọn ẹ̀tọ́, àwọn ètò àti àwọn èèwọ̀ ìlànà àtẹ̀lé gẹ́gẹ́ bí ọmọ awo sí olúwo. Olúwo nínú ìsọ yìí jẹ́ ẹni tó jẹ́ pé òun gangan ló tẹni yẹn nífá, tàbí òun gangan ló ṣẹ́ òrìṣà fún ẹni yẹn, tàbí babaláwo tó ń dáfá fún àlejò rẹ̀. Àwọn ẹ̀tọ́ wo, àwọn ètò wo ló yẹ kí wọ́n máa ṣe, àwọn èèwọ̀ wo ló yẹ kí wọ́n máa kà kó? Torí ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé òun àtọmọ awo rẹ̀ wọ́n ti jọ yọwọ́ ẹ̀ṣẹ́ síra wọn, òun àtọmọ awo rẹ̀ ti jọ gbéra wọn ṣépè nítorí àwọn àìmètò, nítorí àwọn àìmèwọ̀ kan tí àwọn méjèèjì jọ ní. Ẹ wá jẹ́ ká ya tara ṣàṣà wọnú ìdánilẹ́kọ̀ọ́ náà lóní sàn-án. Orúkọ mi ò yí padà, Fátósìn Táíwò Àwòṣọlá.